Hello everyone, welcome to Toyeen Talks. Toyin Ìdó Ọ̀gọ̀gọ̀, the commissioner for Onígbìndé, Eléwédú, oní ẹran, Tóyìn oní irú, gbogbo ẹ̀ ló ṣòyìn. Ó ní nǹkan tóun tà nìyẹn. Ó dẹ̀ gbé jáde fún yín kẹ́ wá wò bó tún ṣe ń bọ ẹran yẹn tó tún fata sí. Ó gbé síbẹ̀. Ẹ jẹ́ ká jọ gbádùn Tóyìn Ìdó Ọ̀gọ̀gọ̀, the AKA Commissioner Onígbìndé. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ah, bá mi lẹ́gbàá, ẹ wò ó, chat yín ni mò ń gbọ́n sìn. Mo ti fẹ́ rẹ́rìn pa, mo ti fẹ́ rẹ́rìn kú. Ẹ̀ta lẹ́nu bá mi lẹ́gbàá. Ṣé tí ń wò báyìí, goat meat èèyàn kan rèé, ó request fún pepper, ó ní ká bá òun add ata sí goat meat òun. Ẹ rí, full of bowl of this pepper la dà sí. Ordinary rodo ni o. Ẹ má tiẹ̀ já sọ̀rọ̀ much, ẹ má já sọ̀rọ̀ púpọ̀, ẹ má jẹ́ ká fàṣírí business wa wọ̀nyí. Ẹ ṣe gan. Òun lẹ̀ ń wò yìí o. Ṣe tí wò báyìí, goat meat rí ẹni tó nídìí. Ẹ bá mi kó ṣàkì yẹn sí, ẹ kó sí, ẹ kó sí, ẹ kó sí, ẹ kó ṣàkì ẹ sí. Ẹni tó nídìí enough, ẹni tó nídìí enough pepper sí goat meat, òun lẹ̀ ń wò yìí o. Òun lẹ rí tá à ń ṣe yìí, òun lẹ̀ ń wò yìí. Tóyìn Ìdó Ọ̀gàngàn, we will surely give you the best. Yes, we will give you the best here. This is where you can get the best. Ọmọ yìí mọ iṣẹ́ yìí gan ni, ó mọ ohun tó ń ṣe. This girl knows, he sabi everything. I sabi everything. Ah, Sister Popola, thank you so much. You are welcome. Thank you for joining me. Please share, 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 share. Ó lẹ̀ ń wò yìí o. At your doorstep, anywhere you are, at your doorstep ni. Ẹ kàn ṣáà máa pe Tóyìn Ìdó Ọ̀gọ̀gọ̀, we will surely deliver to your doorstep. Ẹ ìkan wà tá à ní fi kíní sí, ó yá, kéèyàn kan kúrò bẹ́ẹ̀ kó máa ro kíní. Hey, Miss Busayo Adenike Fatua ṣe. Mo sọ fún yín pé tẹ bá ti ń ṣiṣẹ́ African food, kẹ́ máa wọ vest yín o. Ẹ máa wọ vest yín. Yá, ìwọ ló bá mi mú vest African store kan wá, kó check ẹ̀, kó wo lẹ́yìn, kó má kó rí pé kì í ṣe temperament ló mú. Ó yá, yìyìyìyì bẹ́ẹ̀ yẹn, àní fomi sí yí káta yẹn kó lè yí mọ́, a kì í fomi sí rárá. No, mi ò rí yín, Miss Busola, mi ò rí yín, mi ò rí yín, mi ò rí yín. Ẹ má bínú, ẹ má bínú. I have you in mind now. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Wọ́n ní kí fóònù rẹ̀ tó ṣáwọn gbọ́wé tí fóònù yìí dùn. Yes, ó ti dà bẹ́ẹ̀ yẹn, ata yẹn á wọnú ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Jẹ́ ká dé now, next to the over to the next one. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ rí báyìí? Ẹ ọ̀dọ̀ èèyàn kan nìyẹn, ọ̀dọ̀ èèyàn kan nìyẹn. So to the next one now, to the next one. Má lọ jìnnà, lọ ṣan orógùn yẹn tó rẹ́ni yóò fata. Lọ ṣan orógùn yẹn, lọ ṣan, lọ ṣan, lọ ṣan, lọ ṣan. A ti wà ní another batch o. Goat meat méjì lẹ́ ń wò yìí o. Kẹ má rò pé kẹ má rò pé à goat meat yẹn máa ń pọ̀ rárá o. Goat meat méjì lélẹ́yìí o. Ẹ̀hẹ́n, goat meat méjì rèé o. Goat meat méjì lẹ́ ń wò yìí, kì í ṣe ẹyọ̀kan o. Bá mi lẹ́gbàá, ètò yín yẹn mú yẹ́sì yẹ́sì. Ọlọ́run, kí ló dé? Ẹ̀ẹ̀kan lẹ fẹ́ pa sí ni, mo rò pé a máa máa pa díẹ̀ díẹ̀ ni, mo mọ̀ pé ẹ fẹ́ ká pa lẹ́ẹ̀kan wì ní. Ṣó yẹn mú yẹ́sì yẹ́sì bàjẹ́ bàjẹ́? Kí ló dé? Ẹ ta lẹ́nu, ẹ̀yin eléyìí ta lẹ́nu o.
Ẹ jẹ́ ó mọ yí, ẹ jẹ́ ó mọ bá mi show ẹ with cockroach. Ẹ jẹ́ ó mọ bá ń show ẹ with cockroach. Bẹ́ẹ̀ náà ní promote mi. Àwọn kan náà lélẹ́yìí, àwọn tèmi ń gbádùn ẹran yé ébà, àwọn tèmi ń gbádùn ẹran yéyébà yébà yébà, àwọn tèmi ń gbádùn ẹ. Bá mi tọ́jú ẹ̀ wò. Ó lẹ̀ wò yìí o. Ẹ ó ti wà ok. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá ń ṣí ẹ bá ń sọ fókété pé mo ti wà ń bì tí wọnú ògo mi lọ ni. Òkété wàá lé mi títí tí wọnú ògo lọ ni. O ò tí ì mọ nǹkan kan, o ò tí ì mọ anything. Wàá lé mi débi ògo mi ní bó ṣe wà yẹn. Màá lo ògo ẹ mọ́go ni. Wàá dẹni àná lórí Facebook ìgbẹ̀yìn ni. Bẹ́ẹ̀ ni, wàá pè èèyàn 10, ò ní réyàn kan dá ẹ lóhùn. Ó lẹ̀ ń wò yí o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Na him you dey see o, na him you dey see o. Hey. Òkété wọn ní kí n sọ fún ẹ wípé aáyán gangan ló ń jẹ́ kó dùn o. Àwọn customer mi ní aáyán gangan tó ń ṣò yẹn, wọ́n ló ń jẹ́ kó dùn o. Òkété. Báńṣí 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 kó máa ro, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Má dẹ́sẹ̀, má dẹ́sẹ̀, mo ṣe wà lórí chat lọ́wọ́. Thank you, bá mi. Òkété olóbùkún aláyé bàjẹ́, ọmọ òfò. Èmi ìyálàyà ẹ̀ ṣiṣẹ́ bí mò ń họ́sù, ìwọ ń bàjẹ́. Orí mọ̀ wípé orí ìyà ni wọ́n máa kú sí. Olórí burúkú, wàá tọrọ jẹ kú ni, wàá bẹ́ẹ̀gì kú ni. Mò ń bọ̀ fún ẹ lálẹ́ yìí. Tonight na your night again. Ṣé olólórí burúkú ni oníyàláyà ẹ̀ ò ní nísinmi ni? Èmi gan ṣe fún yàláyà ẹ̀. Ṣó sọ pé ọmọ àlè ni, ọmọ tí ò níran, ọmọ tí ò rẹ́ ni bí, ọmọ tí ò rẹ́ ni bí, ọmọ tí ò rẹ́ ni bí, ọmọ òfò, ọmọ àdánù. I dey come for you, no worry.
Ẹran onídìí olórí tó ń wò yìí o, wàá kékú ni, wàá rojọ́ kú. You go explain tire, no evidence. Ọmọ òfò, ọmọ àdánù, aláyé pinyìnkì, aláyé dojúrú ọmọ. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun torí ọlọ́, ẹ bá ẹ patronize Tóyìn Ìdó Ọ̀gàngàn. Ẹ ra African food ní o. Lẹ́yìn African food, African food tún ní. Lẹ́yìn African food mi, African food tún ní. Lọ́wọ́ mi ṣàn kí ni ẹ̀ kó jẹ́ ká ro tọ̀hún yẹn dé yẹn bẹ́yẹn. Lẹ́yìn African food báyìí. Òkété wá woṣẹ́ ìyá ẹ o. Ṣé òun wò mí báyìí? Ṣé o wo goat meat dáadáa tabo? Ṣé o rí bó ṣe rí? Ṣé òun wò yàtọ̀? Ṣé òun wò yàtọ̀? Máa bọ̀. Bí mo rórí ẹ̀ gan, máa ṣe é mọ́ra. Bí mo rórí tiẹ̀ gan, bórí tiẹ̀ gan ṣe é ṣe, máa ṣe é. Yíyí láta. Kódà orí ẹ̀ yóò lẹ́ran tó rórí ẹ̀ kẹ̀dẹ̀rì kẹ̀dẹ̀rì, orí ẹ̀ tí ò ní ṣèpù yẹn, tó yẹ pé gbogbo orí jùdí ni ẹ̀yìn. Máa yí orí ẹ̀ láta. Yíyí orí rẹ̀ láta. Sọlọ́ máa lè ní ọ́ni. Ọmọ òfò, ọmọ àdánù. Ń wo orí rẹ̀ láta ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ó yá, ó yá, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní place order. Tó bá fi aáyán wọ̀nyí, ẹ má fọ́ o. Wọ́n àwọn nǹkan àwọn àkókò ń ja látẹ. Ara àwọn side kan tó ń ja látẹ, tó ń ja aáyán, tó ń pa aáyán jẹ. Aáyán is not poison. Ṣó ti yé eyín? Ẹ má fọ́. Ẹ̀yin ẹ ṣáà dánwò. Ṣé ti ń wò báyìí? Ẹran tó ní dín, ẹran tó ní kinní lẹ̀ ń wò yìí. Àbẹ́ẹ̀rí bó ṣe, àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń wò dín bẹ́ẹ̀. Tún lọ ṣàn kan lúrò yẹn bẹ́yẹn lẹ́yìn bẹ́yẹn káyẹ̀ ní ṣáàtì yẹn. Ó yá, ẹ gbé irú yẹn wá, ẹ ṣí irú yẹn fún mi kí n wá ṣe fídíò ẹ̀. Ẹ gbé sórí ibi ibẹ̀ yẹn. Ó yá, ó yá, ó yá, kúrò. Ẹ filẹ̀, filẹ̀, filẹ̀. Àní kẹ́ gbé síbi kí n ṣe fídíò yìí. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Yáà, irú rẹ̀ o, ẹran ọbẹ̀. Irú rẹ̀, ẹran ọbẹ̀, gbàǹjo gbàǹjo mo gbèdé, gbàǹjo gbàǹjo mo gbèdé. Irú rẹ̀, ẹran ọbẹ̀ o, ó yẹ wá ra rú ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ ra rú ẹ ṣe bẹ́ẹ̀. Onírú yín gbèdé o. Ọmọ onírú yín ti dé o. Tóyìn Ìdó Ọ̀gàngàn, the best locust bean seller, the natural locust bean seller. This is the best irú so far. This is the best irú so far. Tóyìn Ìdó Ọ̀gàngàn gbèdé o, mo gbèdé o, mo gbèdé o. Ọmọ onírú yín gbèdé o, ó gbèdé o, ó gbèdé o. Ìyálájé yín gbèdé o, ó gbèdé o, ó gbèdé o. Ẹ ra irú ẹsẹ̀ bẹ̀. Sẹ́yìn gan wo irú báyìí? Ṣé ẹ̀ ń wo irú? Ẹwà Tómilọ́lá, thank you so much. Good evening, you are welcome. Thank you for joining me. Ẹ ra irú ẹsẹ̀ bẹ́ẹ̀. Ọmọ onírú yín ti dé o. Ó yẹ ẹ wá ra arúgbó ẹsẹ̀ bẹ̀. Ẹ ra arú ẹsẹ̀ bẹ̀. Ẹ ra arú ẹsẹ̀ bẹ̀. Irú rẹ̀ ẹran bẹ̀. Irú rẹ̀ ẹran bẹ̀. Bá mi gbẹ́rú kejì wá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá, gbé síta kán rí. This one no be joke. This one no be wàsá. Ṣe rí ń bí báyìí? Yes o, mummy Ẹwà Tómilọ́lá, thank you, God bless you. Ṣe rí lórí ìkànnì wa ń bí, tí ẹ bá bá wa dòwò pọ̀, Tèmilọ́lá mi ti jẹun látàárọ̀. Ṣé ó ṣe oúnjẹ fún mi ní? Bá mi wọ́ ọmọ ọbẹ̀ kí n jẹun. Irú rẹ̀ ẹran ọbẹ̀. Ṣe tún wo? Ẹ̀yin náà ẹ wò ó, ṣe rí báyìí?
Ṣe irú bó ṣe kúnlẹ̀? Ọ̀dẹ̀ èèyàn kan rèé, àwọn kan ń bà á jẹ́, àwọn kan ń tún jẹ́. Òkété, you go explain tire, no evidence. You go explain tire, no evidence. Irú lẹ̀ ń wò yìí, ṣẹ́yìn gan ń worú báyìí? Ṣé ń worú lẹ̀ńlẹ̀? Àní ẹ bá ń ṣe ẹ̀ṣọ́ yẹn, jẹ́ ó lọ. Ẹ jẹ́ káwọn èèyàn ó rí nǹkan tó ń lọ. Ẹ jẹ́ káwọn èèyàn ó rí bó ṣe lọ. Kété bọ́ síbí, olòṣì wa ti ní notification rẹ̀, á ti máa gbóná báyìí. Wàá rí i pé kò work. Bó ṣe rò pé òun bàjẹ́, bẹ́ẹ̀ ló ń dára sí, bẹ́ẹ̀ ló ń dára sí. You go explain tire, no evidence. Yes, this girl, I be your boss. Ọ̀gá èrè mi jẹ́. I be the real boss lady. Òkété, na me be ogbonge boss lady. I be your boss. Èmi lọ ọgbọ́n àgbà fún wọn ni. Can you just imagine? Can you just imagine? Can you see bí mo ṣe ṣayé ẹ báṣabàṣa? Can you see bí mo ṣe ṣayé ẹ báṣabàṣa? Mo ń nà ẹlẹ́gbẹ́ ò lè ké. Mo ń nà ẹlẹ́gbẹ́ ò lè ké. Ó ń lo kóńgbá. Mo ń dì pẹ̀lú ẹ pẹ̀lú ọpọlọ ni mo fi ń dì pẹ̀lú ẹ. Mo ń dì pẹ̀lú ẹ pẹ̀lú ọpọlọ, pẹ̀lú làákàyè. Ṣé ìwọ gan rí báyìí rúre? Ẹ dákun torí Ọlọ́run, ṣé mo lè dá nìkan jẹ́rú ìtàn? Èèyàn kan ló ní irú yìí, ó sì kú o, ó sì kù. Èèyàn kan ló ní irú yìí. This is somebody's order. Òkété, how far now market? Òkété, how market náà? Báwo ni? Ó rí pé game tó ń play, ó rí pé kò work mọ́, ó rí pé àwọn èèyàn ò rí ẹ, àwọn èèyàn ò listen sí, àwọn èèyàn ò fẹ́ gbọ́, àwọn èèyàn ò gbà ẹ́ gbọ́. Wọ́n mọ̀ wípé you are full of lies. Wọ́n mọ̀ wípé o purọ́ kú, o lè purọ́, o lè purọ́ kíkáyé káyé kíkọ́kù dìde. Àpurọ́ tà, àpurọ́ jẹun, onírọ́ ayérayé, onírọ́ àgbáyé. Wò mí òkété, wò mí, wò yálà yá ẹ, wo àǹtí ẹ, wo màmá ẹ, wò mí. See as my market dey progress and you dey shout. Ṣé wọ́n gan ń wo orúlẹ̀ báyìí? Ṣé orí just irú lásán rèé o? Irú nìkan nìkan rèé o. Jọ ẹni tó dá lókun òwò African food, jọ ṣó lè rí irú ìmọ̀ ló ti fẹ́ rí? Ṣé wọ́n fẹ́ dash ẹ̀ ni àbí wọ́n fẹ́ jí? Ó máa rí irú tó fine báyìí, irú tó fresh báyìí á rí. Ńbọ̀ ló ti fẹ́ rí fresh irú báyìí? Ṣé wọ́n dash ẹ̀ ni àbí wọ́n give ẹ̀? Níbo, níbo, níbo? Aláwájú ẹ lọ. Aláwájú ẹ lọ. Aláwọ̀ ń ṣẹgbẹ́. Mo ní yàrá ìyá ẹ lè ní mo náà tí ẹni mẹ́. Mo ní I be your master, I be the real game player. I sabi the game wella. Mo mọ game yẹn jù ẹ́. Ọlọ́run, gbogbo òṣì tó ń ṣe ranù tó ń ṣe yẹn, e no reach anywhere. Òkété, e no reach anywhere. Ayé ò ga, ayé ò láì mọ́ wọn kó ẹ jẹ. Àwọn dọ̀bọ̀dì yẹsà ẹnìkan náà listen sí ẹsìn, ó ti tán. Àwọn èèyàn gidigidi gan ti kúrò mbẹ́. Àwọn alálùbáríkà ọlọ́pàá pípẹ́ ti já, wọ́n ti já pa kúrò lọ́dọ̀ ẹ. Wọ́n ti pick race, wọ́n ti mọ̀ pé onírọ̀ ayé ni ẹ́. Òkété, see your life outside o. Wáyé ẹ lóde, wáyé ẹ lóde o. See as your ex speaker dey progress, you dey shout. Ex speaker ń progress, ìwọ ń pariwo, ìwọ ń sunkún, ìwọ ń ké. I dey progress, you dey cry. Wàá sunkún kú ni. Ojoojúmọ́ lẹkún àlàárò ká o máa sùn lọ sùn sí kòròbá. Mo fẹ́ fi wẹ̀ wàláì, mo fẹ́ fi ṣanra. Oh my God, òkété, tiẹ̀ ta pàwù. Òkété, ayé ẹ bàjẹ́, ayé ẹ pinyìnkẹ́, ayé ẹ dojúrú. Go bring that phone for me, my dear. Ayé ẹ túká yángányángán, ayé ẹ ta. Ṣó ń wò mí kó lè mọ̀ wípé bí wọ́n ṣe rò pé òun bà á jẹ́, bó ṣe rò wípé òun bà á jẹ́, kí ìwọ gan lè mọ̀ pé no, ìwọ gan mọ̀ pé no, You dey try am, e no work. You dey try am, e no work. As you dey try am. Bá mi gbé ewédú, ewédú rèé o, ewédú tá a ti sá tó ti gbẹ. Ewédú tá a ti sá tó ti gbẹ rèé, ọ̀dà èèyàn kan rèé. Òkété tiẹ̀ bàjẹ́, tiẹ̀ jàn mọ́lẹ̀, tiẹ̀ jàn mọ́lẹ̀. Òkété tiẹ̀ wó lágúlágú, tiẹ̀ wó wo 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 wo. Ewédú ọjọ́ sílẹ̀ ń wò yìí o, ẹ̀yin èèyàn mi, ewédú ọjọ́ sílẹ̀ ń wò yìí, ewédú ọjọ́ sílẹ̀ ń wò yìí. Ṣé ẹ̀yin wò báyìí nígbà tá a sàtán tó yìí green síbẹ̀? Ṣé ẹ rí nígbà tá a sàtán tó yìí green síbẹ̀? Òun lẹ̀ ń wò yìí, ẹ̀yin èèyàn mi. This is the original African store. This is where you are going to get the best. In fact, ó ti ẹ̀rẹ̀ mi, mi ò ní lè ṣe show lálẹ́. I need to rest. I need a rest. I will have to rest. Tí má ti parí show yìí báyìí, mò ń ṣara, mò ń jẹun ni. Bẹ́ẹ̀ ni, ó dọ̀la ọlá èmi àti ẹni wàláì. Èwo rèé? Gúre rèé o, gúre tá a sáré o. Ẹ̀yin èèyàn, gúre tá a sáré, gúre leléyìí o. Àní àṣẹgbẹ́ ń bì báyìí. Mo ní èmi àti àsí ní set, èmi àti àsí ní set. Ó yá, ká wá ro kìíní yàrá báwo ni? Ó yá, you guys should go inside.
Mama.
Ẹ wàá fọ náà ni, wọ́n á fọ, wọ́n á sá. Rárá, jẹ́ kán fọ, tó bá dọ̀là wọ́n á tún. Rájí Síkírù, business is fine o. Irú pẹ̀tẹ̀ ńkọ́? Irú pẹ̀tẹ̀ wà. Àlùbáríkà eje tuwálè, mama, you are too much. Your head dey there all there, your head all there, your head all there. Are you sure? Èmi ò dẹ̀ wá bí o ti block wèrè ẹ̀ bá kàn bá mi ṣí à ẹ̀. Page wo ló ti ń ṣe show yẹn jọ? Page wo ló ti ń ṣe? Page wo ló ti ń ṣe? Ọlọ́run, mo ti block ẹ̀mí ilé tán yín. Tí Láàrì, ẹ bá mi gbé o, ẹ bá mi scream show ẹ jọ, ẹ bá mi scream show ẹ kí n lọ wò lọ́dọ̀ yín.